Oh, la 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 la.
Tó bá jìnnà tán ló máa ń pèpè. Ayé wa olúkàídà láti Nàìjíríà tó fi dé ní Libya. Àti jẹ́ onílé ládùúgbò tó wá ní
Ah, oh my God. Ẹ jẹ́ kí n padà gbé yín ẹ jẹ́ kí n padà lò yẹn náà láti gbé yín wọlé. Eléyìí ò lè wọlé báyìí.